Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Níbikíbi tí ẹ bá ti láǹfààní à ti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Erin mà ti wó, àjànàkú sùn bí òkè. Bẹ́ẹ̀ ni, nítorí wípé a kó ara fẹ́ra kù lára àwọn olórí àwọn Afẹ́nifẹ́re èyí tó ti filẹ̀ ṣaṣọbora. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ kókó ọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà máa ń ṣe àwọn kinní kan bí to me mo lè pè ní partiality, ojú ìṣáájú. Ẹ jẹ́ ká ti bí ìbẹ̀rẹ̀ wò. Tí ó bá jẹ́ wípé gómìnà ilẹ̀ Nàìjíríà tàbí president kan ní wọ́n, àwọn DSS àbí àwọn another gang team míì ló ṣe irú nǹkan tí wọ́n ṣe sí ilé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó bá jẹ́ irú president kan ló ṣe irú ẹ̀ sí, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn pátápátá ló máa mú? Gbogbo wọn pátápátá òun ló máa fish out. Ṣùgbọ́n torí wípé ó wá ti wá jẹ́ ti ọmọ Adéyẹmọ, ṣé mọ̀ pé wọ́n tún ṣe débi pé wọ́n tún pa èèyàn méjì síbẹ̀. Pínpín a ò gbọ́, àbẹ́ ẹgbẹ́ kankan mọ́. Pínpín ò tẹnu bọ́njò. Tó túmọ̀ sí wípé ẹ tó bá jẹ́ pé ọmọ Adéyẹmọ ti bá lọ́ńkọ́, ẹ sọ fún mi, ṣé bògo ilẹ̀ Yorùbá ṣe máa wọ́ mi nìyẹn? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé orílẹ̀-èdè ìjọba Nàìjíríà yìí kò favour anybody, it's just for the riches. Ó kàn favour àwọn olóṣèlú wa yìí ni, kò favour everybody. Òfin wọn ò dé ọ̀dọ̀ àwọn ẹrú. Tó bá ṣòfin, ó dọ́dọ̀ àwọn ẹrú, kò dọ́dọ̀ olówó. Àbí funniest thing, ó ti wá di wípé bórí bá fọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho náà ni. Wọ́n ti wá fẹ́ mẹ́nìtì, Ìgbòho ni. Now, ṣe mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ Sharia law, kò ṣe Sharia law. Àwọn kan tún ní ẹ ọmọ Adéyẹmọ dákẹ́ kò sọ̀rọ̀. Ẹ jọ, kí ló kan tí olóyè? Ìbéèrè tèmi ni pé kí ló kan tí ọmọ Adéyẹmọ? Gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, ẹ̀sìn tó bá wù oníkálukú lóníkálukú lè tẹ̀lé. O bá decide kó sọ pé o fẹ́ tẹ̀lé ìmáàmù, àdúrà ẹ gbà nìyẹn, bismillah. O bá dẹ̀ decide kó sọ pé o fẹ́ tẹ̀lé pásítọ̀, ọpẹ́ ní f'Olúwa. Kí wá ló dé tẹ̀ fi mú orúkọ ọmọ Adéyẹmọ sẹ́nu? Kí n tiẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹ jọ, àkọ́kọ́ náà, ṣé ẹ mọ̀ pé ẹnu ijọ́ mẹ́ta yìí, ní ẹnu ijọ́ mẹ́ta ìpẹ́ láìpẹ́ lọ́mọ Adéyẹmọ ṣe fídíò kan tó jẹ́ pé lórí ìkànnì TikTok, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀, tó fi ń sọ̀rọ̀ nípa bàbá Ọbásanjọ́, tó jẹ́ pé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ tó gbogbo ẹ̀dùn ọkàn wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan bọ́ta, wọ́n ní láti máa sọ pé àwọn fẹ́ correct ọmọ Adéyẹmọ wẹ́ àti ẹ̀gbà pé o lè correct everybody, anybody can be corrected, kò sẹ́ni tó gbọ́ tán. The next thing tó máa tún sọ ni pé ó wá fi style yọ ẹnu ọ̀rọ̀ sí olóyè lára. Ṣe ló ń jẹ́ kó máa yé wọn pé ẹ ó ṣe jẹ́ pé orí bàbá Ọbásanjọ́ nìkan ló da gbogbo ọ̀rọ̀ lé lórí, pé ìgbà tó ṣe pé òun nìkan ni olóṣèlú tó wá fọ́ ní jù níbẹ̀, ẹlòmíì ni kò jẹ́ kó jẹ́ bàbá Ọbásanjọ́ ló máa máa sọ̀rọ̀ sí. Ìbéèrè tèmi pé kí ni ládàrí iṣẹ́ tí bàbá Ọbásanjọ́ ṣe fún ọdún 12? Bẹ́ẹ̀ ni, wọ́n lọ́dún 4 ayé ológun, wọ́n lọ́dún 8 ayé alágbádá. Ẹ sọ pàtó èrè àbábọ̀ ọdún 12. Torí tó bá jẹ́ pé ibi tí ilẹ̀ Yorùbá ti sunwọ̀n tó ti dára ni, ṣé mọ̀ pé gbogbo àwọn ọmọ wa tó bọ́ síta ìyọ̀pọ̀nú wọn lè má bọ́ta láti lọ́ọ́ máa ṣiṣẹ́. Torí mo rántí dáadáa nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ ní 2021 tó bà gbogbo nǹkan jẹ́, ṣé mọ̀ pé àwọn àjọ ECOWAS wọ́n dá sí i. Bẹ́ẹ̀ ni, àwọn àjọ ECOWAS dẹ̀ jẹ́ kó yé wọn pé fún gbogbo damages èyí tí wọ́n ṣẹlẹ̀ nílé ọmọ Adéyẹmọ, wípé kí wọ́n sanwó padà fún ọmọ Adéyẹmọ. Ẹ jọ, kí ló rí ṣe? Kọ̀nà kan sanwó padà fún lóye, wọ́n tún freeze account bàbá. Ó yẹ ẹ sọ, torí à ń sọ ń sìn, wọ́n ń parẹ́, à ń kọ́ sí wọn lọ́wọ́, wọ́n ń parẹ́, a tún gbé wọn débẹ̀, wọ́n tún padà sẹ́yìn bí pé wọ́n land right ti jù wá lọ. Ẹ sọ oore kan tó ti ọwọ́ àwọn àgbààgbà àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá yìí tó ti wọ́ wọn jáde sí orílẹ̀ Yorùbá. Torí ọmọ Adéyẹmọ wá jáde, ó wá sọ̀rọ̀ bọ́, ọ̀pọ̀lọpọ̀ yín wá ń yọ ẹnu ṣàtì, ẹ̀ ń pariwo pé ẹ̀kọ́ ẹ̀ kí olóyè Sunday Igboho ṣe bẹ́ẹ̀ yẹn.
Kò jẹ́ kó jáde bẹ́ẹ̀ yẹn pé ó ti ju gbogbo yẹn lọ. Ṣé ẹ̀mí tó bá lọ nígbà tó wá sílé ẹ̀ yẹn, ṣó ṣe é dá padà mọ́? Ṣé ẹ mọ̀ pé bí ọgbẹ́ ọkàn ni fún wọn? Kò sígbà tó bá ṣe ń rántí pé àwọn nǹkan kan báyìí ṣẹlẹ̀ ní July 2021 tí ò dẹ̀ sí anybody tó sọ sí ẹ wá ní kó má máa fojoojúmọ́ máa ṣépè fún wọn. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bàbá Ayọ̀ Adébánjọ, bẹ́ẹ̀ ni o, bàbá ti ṣe kíni, wọ́n ti ta tẹ́rù ń pa ìyẹn bàbá Ayọ̀ Adébánjọ lára àwọn Afẹ́nifẹ́re, olórí àwọn Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n Yorùbá sọ pé ohun a bá ṣe lẹ̀ làbọ̀ á bá, ohun a bá ṣe sílẹ̀ làáríkà, àríkà bàbá ìrègùn. Ohun tí bàbá bá ṣe lẹ̀ ni yóò máa tọ̀ wọ́n lẹ́yìn o, nítorí ọ̀kan ló ní àwọn bàbá òfò, àwọn bàbá àdánù pẹ̀lú ohun tí wọ́n dá sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ àwọn Afẹ́nifẹ́re, ẹ wo ọ̀rọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ìkan ló ní àṣẹ rí gbogbo àwọn olóṣèlú yẹn, ó ní they are bird of the same feathers, ìkan náà ni gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bàbá wa Pa Adébánjọ, wọ́n ní wọn ò ní sùn re bí Olúwa ti ń bẹ, èmi kọ́ mo sọ níbi mi tọ́ka pẹ̀lú ìbàjẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ Yorùbá. Àní ẹ jẹ́ kí ìfẹ́ kó reign, ẹ pín orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ìkà ní àwọn bàbá yìí o, àfi kí wọ́n pín wọn mọ́gún ni o. A dẹ̀ gbọ́dọ̀ sọ dogun, a tún gbọ́dọ̀ sọ di ìjà, torí bí bẹ́ẹ̀ kọ́ wọn ò ní fi orílẹ̀-èdè wa lọ́rùn sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ nìkan ní àwọn òṣòdodo wọn ò sì sọ, wọn ò rántí àtúbọ̀tán náà, àtúbọ̀tán ti wá dé báyìí. Ìgbà tí wọn ò ti sòdodo náà, ṣé ká wá sọ pé ń tó ṣe tẹ́lẹ̀ lọ́tún tí wàá ń gbà báyìí? Ah, olóyè ọmọ Adéyẹmọ, ikú ò ní pa yín o. Bẹ́ẹ̀ ni, ikú ò ní pa yín bàbá wa, nítorí wípé àríṣẹ́ ribiribi tẹ́ ń ṣe o, àríṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. Yorùbá Nation la fẹ́. Any small thing, president máa ti sá lọ sí abroad, ó ṣẹ̀ṣẹ̀ lọ ti lọ sí Kenya báyìí. Abroad ṣé fún treatment nìyẹn? Wọ́n máa lọ fún treatment, wọ́n á lọ fún trip. Nígbà tí kò sí hospital àbí àwọn aláìlójútì ẹ̀dá, gbogbo wọn ló máa ṣe kíni. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, bá ṣe ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ọjọ́, ẹ jẹ́ yàrá èèyàn pé Yorùbá Nation ni la fi ń sọ pé ó dàbọ̀.